Sílé iṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Èyí ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá tún wá fún wa lónìí. Ayédèrú ní ọ̀pọ̀ ìwé ẹ̀rí tí Adeleke gbé fún INEC, Gómìnà Oyetola ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àti Gómìnà Adégbóyèga Oyètọ́lá ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti kọ ìwé sí ilé-ẹjọ́ láti yí ètò ìdìbò tó gbé Adémọlá Adeleke ti ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà lóṣù tó kọjá dànù. Ẹgbẹ́ APC sọ èyí nítorí wọ́n ní ìwé-ẹ̀rí tí Adeleke gbé kalẹ̀ jẹ́ ayédèrú. Sẹ́nitọ́ Adémọlá Adeleke, ẹni tó borí ètò ìdìbò náà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, ní àpapọ̀ ìbò 403,371, èyí tó mú kó fi ẹ̀yìn gómìnà tó wà lórí àlééfà jálẹ̀, èyí ní Adégbóyèga Oyètọ́lá. Ìwé ẹjọ́ títakò ètò ìdìbò náà wáyé ní ilé-ẹjọ́ gíga ní Òṣogbo, olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Ojú ewé 800 nìyẹn ìwé tí Gómìnà Gbóyèga Oyètọ́lá fọwọ́ sí pẹ̀lú alága ẹgbẹ́ òṣèlú nípínlẹ̀ Ọ̀ṣun Gbóyèga Fọ́mọdún, tí wọ́n sì fi ṣọwọ́ sí ilé-ẹjọ́ lórí èròǹgbà wọn láti gba ipò náà padà. Agbẹjọ́rò àgbà fún Gómìnà Oyètọ́lá, Kúnlé Adégòkè, nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nípa gómìnà ti ṣètò àwọn agbẹjọ́rò tó tó 50 níye láti lọ́ọ́ fi ìdí òtítọ́ múlẹ̀ ní ilé-ẹjọ́ pé Sẹ́nitọ́ Adémọlá Adeleke kò yẹ ní gómìnà látàrí bí ó ṣe lo ayédèrú ìwé-ẹ̀rí fún ètò ìdìbò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Adégòkè ní ìwádìí àwọn ti kẹ́ẹ́fín gbogbo kọ́lọ́fín ohun tí ẹgbẹ́ òṣèlú PDP àti Sẹ́nitọ́ Adémọlá Adeleke gbé ṣe nígbà tí ètò ìdìbò wáyé. Ó dá wa lójú pé Alhaji Isiaka Gboyega Oyetola ló jáwé olúborí nínú ètò ìdìbò gómìnà tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí a kọ́kọ́ béèrè pé ìwé-ẹ̀rí tí Sẹ́nitọ́ Adeleke gbé fún àjọ INEC ní ìwádìí wa ti fi hàn pé ayédèrú ni, tí kò sì yẹ ní gómìnà ìpínlẹ̀ náà. Ìkejì ni pé a kẹ́ẹ́fín kọ́lọ́fín ní àwọn ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun èyí tí wọ́n ti gbèrú Gómìnà Oyetola lẹ́yìn tí a sì ti ṣetán láti gbé lọ sí ilé-ẹjọ́ báyìí.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.